Níbo là ń ti di ẹsẹ̀ lọ?
Nǹkan tó ṣe kọ́ ló dé bá mi.
Tó ṣe kọ́ ló dé bọ̀, ó yẹ pé sá.
Àbí kó tiẹ̀ wọlé ọkọ gan ká máa lọ.
Kan wọlé o, ọkọ ẹ̀ náà ní pé.
Ẹ jágbọ́n nǹkan tó ṣe.
Hello. Ẹ mo wà lé. O fẹ́ wá? Ẹ ok, o fẹ́ wá gba list nǹkan ẹ mọ̀ bọ́ mọ̀ bọ́ mọ̀ bọ́.
Continue.
Ẹ ó dà. Ẹ ó lóun bọ̀, ọkọ ẹ̀gbọ́n náà ló pé.
Ẹ̀yin tẹ̀ kàn mọ́ra bí aróko.
Ẹ mọ̀ wọlé. Bàbá ìyàwó ni mí.
Bá dé lásán.
Ilẹ̀.
Ṣé wọ́n fẹ́ ẹ̀fọn yẹn wọ́n fẹ́ gba nǹkan mi?
Tí a tiẹ̀ wo ohun tó ń bá bọ̀ nà àti ẹ̀ mọ́ ibi tí ń. Yes sir. Yes sir. Ẹ wọ ọjọ́ kan pẹ̀lú ìjà rẹ̀. Jọ̀ṣẹ́ bínú pààyàn sí láti jọ́ mẹ́ta. Ẹ jẹ́ má bínú sir. Yes sir. Ẹ mo ní pé kí n tiẹ̀ wá pé kí n wá gba líìsì ìgbéyàwó rẹ̀ ní àti ọmọ yín ní bẹ́ẹ̀ ni sir.
You only you waka come.
Ó fẹ́ gba líìsì.
List àná ni sir.
Ok, list àná. Ah.
Jẹ́ sáré kọ́ fún un. Ẹ já kọ́ fún un.
Mi fẹ́ gba nǹkan ni.
Ẹ já gba nǹkan.
N kéde pé ń gba nǹkan ṣùgbọ́n
Ẹ̀kan náà lọ́mọ ń lọ ilé ọkọ ẹ jẹ́ gba nǹkan.
Ayé mi tèmi bá mi.
Tàmí ìfẹ́ gba nǹkan púpọ̀ ni.
Ẹyin kékeré náà la gbà.
Fúnkẹ́.
Lọ múwèé wá, lọ múwèé wá títí títí. Ó ń bọ̀ ẹ à.
Yes sir.
Ó ń bọ̀.
Ìwé tuntun ni mo mú ní kọ́ńbọ́ọ̀dù yìí.
Ẹ ọ náà láì kọ́ nígbà tó jẹ́ pé yìnyín lórí. Ẹ kú ìjókòó dáre.
Ẹ jẹ́ nǹkan bá mi.
Ṣé ẹ tí máa bínú?
Ah, bínú kẹ̀ rárá sá o. Àná wa náà lẹ jẹ́.
Ẹ sì á jìnnà sí abá wọn.
Ah, ẹ má bínú sá.
Ìwọ náà dáhùn. Kọ́lùdé tẹ́ gba ọdún kòró náà ni òjò mọ̀ kankan mọ́ ni.
Chai.
Ó yá. Kọ́ iṣu. Iṣu Àbújá ó ní máa ń dà. Kọ́ ìrẹsì àpò mẹ́rin torí àmọ́ jẹ́ lẹ́yìn ìnáwó náà. Ah, bí bá ní ó ra mọ́tò ní ìsìn. Mọ́ ti di ó ra mọ́tò. Ah, ṣé tèmi ò jẹ́ á bá mi báyìí? Ṣé ti sànà gbà báyìí? Kí ló dé tó fi ṣe ah? Ok, mọ́tò ó ti pọ̀ jù nù o. Ó dáa. Kí ló wà rà o?
Ah, màá ra táyà mọ́tò.
Ó dà pé kò tí ì lágbára mọ́tò yóò máa rà lẹ́tà. Kọ́ táyà ẹsẹ̀ mẹ́rin.
Fúnkẹ́.
Ẹ kọ́ àwọn àpótí sì ti kéré.
Tẹ irú ọmọ wo wá rèé torí Ọlọ́run.
Àwọn báàgì ìyàwó àti tọ̀dọ̀ mi síìpù rẹ̀ ti bàjẹ́ nulẹ̀ kọ́.
Hey! Ayé mi tèmi bá mi.
Ah. Ah,
Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Ẹ́ Bọ́ksà rẹ ti gbó.
Àwọn bọ́ksà mi ti gbó.
O sì kọ́ látà.
Jesus
Ah, bọ́ksà mẹ́jọ. Ah, ah, ah. Ẹ mọ wọ mi lè sa àwọn sùn mi sì ti jẹ tán. Máa ń kọ sùn mẹ́ta. Ní oníwọ̀njọ́ sùn mẹ́ta.
Pálí kan ẹja kan nǹkan tá a kọ ká mọ̀ pé.
Ṣé ibẹ̀ ti kún ni?
Ah, gbogbo ẹ̀ ló ti kún ó kú pálí kan.
Jámi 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 jámi.
Apostle will hear of this.
A ní gbogbo ẹ̀ ti kún pálí kan tó kù etí tó kù.
Ó yá kọ́ ọbẹ̀ kọ́ ọbẹ̀. Ẹ má mi
God o.
Ó yá dandan.
Ó yá.
Kọ́ ṣòkòtò. Ṣòkòtò. Jíǹsì ni o, kì í ṣaláró. Mo tún ilé ọkọ̀. Kọ́ big generator. Dáhùn.
Ẹ kú ẹ̀ lẹ́ o.
Jésù.
Àmọ́ rí ọmọ.
Ṣé wọ́n ti lọ?
Ilé wa àjà ogun bẹ́ẹ̀ lọ́wọ́.
Fúnkẹ́.
Ó bá jọ wà níbẹ̀. Mo sáré pé ìwé tó ń kọ ò fọkàn sí. Nínú ìpa
Ayé mi tèmi bá mi.
Ó kọ́.
Sọ́nà máa.
Jesus is Lord.
Sọ́nà máa ní.
Will you keep quiet?
Kí n ṣe títí.